Sunday àná, àwọn kan lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ àná, wọ́n parí ẹ̀ sílé ọtí lọ́wọ́ ọ̀rọ̀. Ẹran ara ò ní kẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì. Ẹran ara ò ní kán máa sọ yín dalàgbà. Kódà ìṣe ẹran ara ò ní pé ẹran ara máa ń fẹ́ pọ́n lójú èèyàn, yín máa ń fẹ́ dáa. Ọ̀nà tíyàn sì fi gbà máwọn pásítọ̀ kò lé. Tọ́ ọ bá ti ń pẹ́ kúbẹ́kúbẹ́ níwájú pásítọ̀, tí pásítọ̀ fẹ́ lé tó kówó lẹ̀, tí pásítọ̀ sọ pé àwọn aláìní wà níbi tó fowó lẹ̀, ó ti dọmọ gidi lọ́wọ́ pásítọ̀. Àbí kí wọ́n máa rí ẹ nínú pàdé láàárọ̀, ó débẹ̀ lálẹ́, kò ní pẹ́ tí wọ́n fi roye díkíá kó ní rẹ̀. Wọ́n náà fẹ́ ṣe ìkórè agboolé tó jẹ́ pé àpòwé tiẹ̀ orú gọ́gọ́. Àwọn pásítọ̀ wọn lajú lẹ̀ ní máa fẹ́ jẹ̀jẹ̀kújẹ. Ẹran ara alẹ́ mi mu lára mi, kí ló kàn? Ẹran ara fẹ́ fẹ́ yàwó, ó fẹ́ lo yàwó rẹ̀ nílò yàwó. Ẹran ara fẹ́ lọ́kọ, ó fẹ́ gbà nídìí ọkọ kó wọ gànù. Ẹran ara kì í tẹríba fọlọ́run débi tí ó tẹríba fún èèyàn. Téèyàn bá ti jẹ́ ẹni tí ẹran ara ń ṣàkóso, olúwa rẹ̀ lẹ́rú ẹran ara. Ẹran ara ló sọ Lúsífẹ́rì dèṣù. Bẹ́ẹ̀ tí wọn náà bá ti fa ayé ẹ̀ fún ẹran ara láti máa ṣàkóso, èṣù ni wàá dà. Ó dèṣù ni. Tó o bá ní aya, wàá di èṣù fún ìyàwó tó o ní. Tó o bá ní ọkọ, wàá di èṣù fún ọkọ tó o ní. Tó o bá tó o ní ọkọ, tó o níyàwó, ẹni tó o bá ń bá gbé, àwọn tó ń bá ẹ ṣiṣẹ́, wàá di èṣù fún wọn. Kí a má dàbí Káínì tó wá látọ̀dọ̀ èṣù tó pa arákùnrin rẹ̀. Kí ló dé tó fi pa á? Nítorí iṣẹ́ tirẹ̀ burú, ṣùgbọ́n tarákùnrin rẹ̀ dára. Tó o bá ti nú inú tó dáa, tínú rẹ̀ burú, tọkàn rẹ̀ górósó, tó ya ìkàlẹ̀ ọkàn, tó o fẹ́ eré àwọn àyànfẹ́, tèṣù ni ẹ́. Olúwa ní ká má dàbí Káínì, torí pé ọ̀dọ̀ èṣù ló ti wá. Ẹnikẹ́ni tẹ́ran ara bá ń ṣàkóso, ẹ mọ́ gbàgbé mo sọ fún yín pé ẹran ara ló sọ Lúsífẹ́rì. Ọlọ́run ò dá Sátánì, Lúsífẹ́rì lọ́lọ́run dá. Ṣùgbọ́n ẹran ara yìí ló kó sínú Lúsífẹ́rì, ni ló sọ di ohun èlò àìlọ́wọ́ tọ́lọ́run fi tó fi yọ, ó yọ bí jìgá láàrin àwọn ogun ọ̀run ló fi dèṣù. Tí n tó bá kádàrá Lúsífẹ́rì jẹ́, tó bá jẹ́ pé ìníwọ̀ náà wá gbé ayé ẹ̀ lẹ̀ fún tí ń ṣàkóso rẹ̀, ti tèṣù ni ọ́. Rárá, ò ní ní kẹ́ ẹ má wá sí ilé ẹ̀kọ́ Bíbélì tàbí kẹ́ ẹ wá síbi ẹ̀kọ́ Bíbélì, ṣùgbọ́n kò ní jẹ́ kẹ́ ẹ ṣe. Ẹran ara ni máa ń jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ Ọlọ́run, gbọ́rọ̀ Ọlọ́run, gbọ́rọ̀ Ọlọ́run, gbọ́rọ̀ Ọlọ́run, tí ò ní jẹ́ kẹ́ ẹ ṣe. Tó jẹ́ pé bó ti wù ẹ́ ni wàá máa wùwà, bó ti wù ẹ́ ni wàá máa ṣe, kò ní, ò ní, kò bẹ̀rù Ọlọ́run. Olúwa ní kò, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó ẹni bá ẹni ẹran ara bá ń ṣàkóso kò lè fara ẹ̀ sábẹ́ àṣẹ Ọlọ́run. Sọ pé ntọ́rọ̀ Ọlọ́run sọ rèé, ẹ̀ tanra. Àwọn tí wọ́n ń kọ̀wé yìí sí àwọn onígbàgbọ́ ni o, kì í ṣe àwọn aláìgbàgbọ́ o. Onígbàgbọ́ lára àwọn onígbàgbọ́ ẹ̀ lára àwọn tẹran ara ń lò yìí o. Àwọn tẹran ara wa ń lò yìí, ká jáde òótọ́ sí yín, ọmọ èṣù ni wọ́n. Àwọn tí ń ṣe ìfẹ́ ara ara wọn kò lè sin Ọlọ́run. Ẹran ara lè ní kó sàǹdà mẹ́wàá, kò lè jẹ́ tẹ̀wọ́gbà. Ẹlẹ́ran ara ó lè ní kó kọ́ ṣọ́ọ̀ṣì, kò lè jẹ́ tẹ̀wọ́gbà. Ẹran ara á sọ fún ẹ pé kí wọ́n náà dára máa pọ̀ mọ́ àwọn akọrin, wàá lọ dàrin wọn rú ni. Ẹran ara yóò ní kó darapọ̀ mọ́ àwọn asọ́nà, wàhálà ni wàá máa fà ń bẹ̀. Kò síbikíbi tí ẹran ara wà tẹ́tí máa rà làáfíà. Ọkọ tí ẹran ara bá ń ṣàkóso, ẹ lè rà làáfíà nù ilé rẹ̀. Aya tí ara bá ń ṣàkóso, ẹ lè rà làáfíà nù ilé wọn. Ìyẹn tí ẹ máa rí ni pé ẹ̀tàn ẹ̀tàn ni wọ́n máa ṣe. Wọ́n máa gbégbé ayé ní àárín ẹ̀yin ọmọ Ọlọ́run bí ẹni pé èèyàn gidi ni wọ́n, ṣùgbọ́n ní kọ̀rọ̀ ẹranko ni wọ́n. Yà lọ sínú ìwé Galatia, Galatia orí 5 ẹsẹ̀ 19, àwọn iṣẹ́ ara farahàn gbangba. Ní tó fi mọ̀ pọ́ mọ́ èṣù ni ẹ́. Olúwa ní kò sí ẹran ara, èéfín ní wà, ríru ní irú. Iṣẹ́ ara ẹran ara ó ṣe kí ni o, ó farahàn gbangba. Àwọn ní àgbèrè, ìwé èrí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, odi yíyàn, ìjà, owú jíjẹ, ìrunú, ọ̀kánjúà, ìyapa, rìkíṣí, inú burúkú, ọmọ bínú, ẹlẹ́gùn sàpànà. Tó yẹ pé tó bá ti gùn ẹ́, ojú ẹ̀ ó ràn kó ní. A máa wá kan tó epo sí ẹ lẹ́nu, kan tó epo sí ẹ lẹ́nu. Inú burúkú, ìmutípara, àríyá àwọn ọ̀mùtí. Ìsọ àwọn ọmọ èṣù kan bẹ ní ọ̀nà ojú irin, mẹ́ta ni wọ́n ní bẹ. Ìrọ̀lẹ́ àná tí mò ń jáde, mo rí wọn báyìí. Gbogbo wọn tí wọ́n gbé mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ wáyé ni wọ́n lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí. Ẹ mọ ọkọ̀ tí kan jẹ́ ń bẹ̀. Ẹ sọ ma túmọ̀ rẹ̀ rífẹ́ ibi tí wọ́n ti ń ṣeré di o. Ọwọ́ sọ pé onígbàgbọ́ ni ẹ ti kìnìún ẹ̀ ṣọ́ọ̀ṣì. Ọwọ́ sì kún bẹ́ǹkù. Ọwọ́ lọ sí rí bẹ́ẹ̀ àbí sí rẹ́fẹ̀ ni àbí kí náà pè ẹ bí wọ́n ti ń ṣeré di o. Ọwọ́ ń da ọ̀ǹdọ̀tí sáyà. Wa ni òní pásítọ̀ wa náà mú orí yín jọ burú, inú burúkú, ìmútípara, àríyá àwọn ọ̀mùtí àti irú nǹkan bẹ́ẹ̀. Ohun tí mo ti sọ fún yín tẹ́lẹ̀ ni mo tún ń sọ fún yín pé àwọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ kò ní í jogún ìjọba Ọlọ́run. Ẹ dákun, tá à ń kíyèsí rèé, kí èmi àti ẹ ká má máa tan ara wa jẹ pé ọmọ Ọlọ́run ni wá, kó wá jẹ́ pé inú òkùnkùn là ń gbé. Òun lolúwa fi mú yìí wá síwájú wa. Kẹ̀sì máa wò pé bóyá aláṣejù la wá, Àmọ́ nǹkan mi ju pé ọ̀rọ̀ gbala lọ, ọ̀rọ̀ gbala lọ, ọ̀rọ̀ gbala lọ, ọ̀rọ̀ gbala ló gbé Jésù wáyé. Jésù ò wáyé kẹ́ ẹ lè bá a lówó lọ́wọ́. Kí Jésù ò tó wọnú ayé làwọn èèyàn ti ń lówó lọ́wọ́. Hallelujah.